Gbà mí láyè kan bá mi yẹ ọ̀pá ọmọkùnrin yìí wò bóyá ó ní kìmí.
Ọ̀dà òsì, ó yá, yẹ ọ̀pá rẹ̀ wò bóyá ó lóòrìn, yẹ̀ wò.
Yẹ́yẹ́, ó tóbi, ó kí, ó ní gbàngbà.
Ọ̀sẹ̀ ajé.
Ó ní òkè, ó sì gbàgbà.
Gbàgbà. Ẹ jẹ́ kí wọ́n yà sọ́tọ̀ kan bá mi mú lọ sínú yẹ̀wù. Kẹ́ jẹ́ kí ajé kó gbọ́sẹ̀ rẹ̀ wò.
Kí ẹnìkan kí ó mú ẹ mú lọ sí yàrá fún Yèmí, kí Yèmí ó gbádùn rẹ̀.
Kùsẹ́. Ó dùn.
Jẹ́jẹ́ lọ́lá aṣọ ọmọ táyà tó bá ìwọ ọkùnrin yìí.
Tọ̀dọ̀ wọn bí ìyàtọ̀.
Jẹ́jẹ́ kẹ́nu ẹ̀ kan.
Jẹ́ kí la sinmi díẹ̀ ká tún wá bẹ̀rẹ̀ tó bá yá.
Ní kíni ìgbàlá kíni kí lè tún máa bẹ̀rẹ̀?
Òun jáde mọ́ mi. O fẹ́ kí n fẹ́ràn rẹ yín lẹ́lẹ̀. O fẹ́ kí n fẹ́ràn ara rẹ kí n fi yé ẹ̀pẹ̀.
Ṣé kò tó ni?
Kó o jáde mọ́ mi ń sẹ̀ méjì sí.
Ayé ayé.
O tún sọ̀rọ̀ ń sẹ̀ mẹ́ta.
Ìyá mi, ẹ dákun, ẹ dákun.
Wọn náà fẹsẹ̀ méjì sí.
Wèrè wá sí ọ àbí nǹkan sí ọ
Sí mi wá àwọn ní ẹ béèrè.
O tún bàjá.
Ẹ má bínú.
Kí n gbádé sẹ́gbẹ̀ẹ́ wòye gbọ́dọ̀ forí adé sẹ́gbín.
Ẹ má ṣe gbọ́n.
Mọ́ mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe mọ́.
Gbé kíní kú Jẹ́ àdámọ̀ lóhùn.
Èèwọ̀. Èèwọ̀. Jẹ́ padà.